In education, every other thing that we are doing.
في كل شيء، حتى تكون سنة الرسول صلى الله عليه وسلم سادا
Why don't we copy what the Prophet sallallahu alaihi wasallam has already mentioned for us to copy?
وهداة لنا
And the what the Prophet sallallahu alaihi wasallam has endangered unto us.
في نيجيريا هذه وفي العالم كله.
For everything we are doing, both economics, education,
أن النبي صلى الله عليه وسلم قاد الأمة
the Prophet sallallahu alaihi wasallam was the head of the Ummah during his time.
وساد الأمة
And also enjoined us to do good when he was alive.
بهداية الله وعناية الله.
All this under the guidance of Allah subhanahu wa ta'ala.
وكانت الاقتصادية في الرسول صلى الله عليه وسلم مثالا حيا.
The way the economy was during the life of the Prophet sallallahu alaihi wasallam is what we should try to copy as Nigerians today.
Káwọn kọ́ lọ bá Al-Qur'an, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن سورة الإسراء.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run لا تجعل يدك مغلولة إلى عنقك ولا تبسطها كل البسط فتقعد ملوما محسورا.
ولا تجعل يدك مغلولة إلى عنقك ولا تبسطها كل البسط فتقعد ملوما محسورا. إن ربك يبسط الرزق لمن يشاء ويقدر، إنه كان بعباده خبيرا بصيرا.
لو توقفنا على هاتين الآيتين الكريمتين نكتفي بهداية الله. Bàbá ní adúró láyà méjì náà tó ti tó wá sí ohun tá a fẹ́ gbọ́yé lórí àwọn ẹ̀kọ́ tí àwọn pòfẹ́sọ̀ wa ti sọ lẹ́ẹ̀kan ní Nàìjíríà bá bọ̀ lọ́rọ̀ ajé Nàìjíríà ní stéètì kọ̀ọ̀kan ní àti dáwọ́là kọ̀ọ̀kan tí àwọn ìjọba kọ̀ọ̀kan ti ṣe kọjá, à ń ga sí ní àbá ń lọlẹ̀. Ní ṣókí, Olúwa wípé
لا تجعل يدك مغلولة إلى عنقك.
mọ́ta wọlé mọ́ta ó gírí ibi owó tí ń bẹ lápò mi ní náà mọ́sàmù ní jẹ́bẹ̀. Látẹ̀jẹ̀ ayẹyẹ kama gbogbo lẹ́sẹ̀ ní ìlà àwọn òkìkà mọ́ta wọn sọ̀rọ̀ báyìí. Nítorí pé orí pé òun bá ń bọ̀, ọmọ rẹ̀ ń bọ̀, ìyàwó rẹ̀ ń bọ̀, ẹbí rẹ̀ ń bọ̀, lọ́wọ́ bá náwó kọ̀ wá káwọ́ sọ owó lọ́nà fi pa mọ́sàmù ní jẹ́bẹ̀.
ولا تبسطها كل البسط.
Má wàá bo owó yà àyà kọ́ máa ná bàjẹ́ náwó káàkiri sí ní gbogbo àwọn pàpàlà ní wá sí ìyàwó á kó wọn bá wọ Facebook, èyí náà tó ń tàyàn ló sì láyé. Kí ní fa òsì Nàìjíríà káàkiri náwó ọ̀dà? À ń bí Ọlọ́run nínú, à ń ba tálíkà nú jẹ́, à ń kó bànújẹ́ bẹ́ẹ̀ sí ọ̀rọ̀ náà. Bí ọ̀rọ̀ kan lọ torí àwọn tí ò gbọ́ yé dáadáa, wọ̀lá tó ti ha kó lọ báàsì.
Do not spend extravagantly.
Ní Nàìjíríà lónìí wọ́n bá fẹ́ sí ìyàwó rẹ̀ bá wọlé Facebook, ó yẹ kí ìjọba wà fẹ́ sí ìnákúnà ìdìbò. Èló ló ń gbà ní sùn òfin rí ètò ọ̀nà ọ̀nà. Ọmọ lórí ẹnìkan tábà bá ìjọba wí lórí ìjọba àwa náà bára wí láàrin ìlú. Torí gbogbo wa lọ́run bá wí gbogbo wa náà láti fa wàhálà lórí ìnákúnà.
فتقعد ملوما محسورا.
Ọba náà tó ní etí òsínú àkáǹtì rẹ̀ ọ̀rọ̀ yáwó náà, òfìsè pátì, òfìsè pátì, òfìsè ohun ògá tí èèyàn fi ṣe, tí èèyàn fi gbajúmọ̀, tí èèyàn fi lókìkí láyé pàtàkì ó yà máa ló máa máa bòrà. Ọ̀ apàdà jẹ́ tí ó máa jòkó sàbámà. Ọ̀ jẹ́ tí ó káwọ́ sílé tí ò ní rí àwọn fún lóúnjẹ tí ò ní rí fún wọn lóúnjẹ. Tábà wo ti pẹ́sidẹ́ǹtì tá a sọ àwọn gómìnà tá a sọ àwọn mínísítà mínísítà, ìwọ náà ń kọ́ ìmí náà ń kọ́ inú ilé wa.
إن ربك يبسط الرزق لمن يشاء ويقدر.
Wọ́n bá ti wọ Ọlọ́run ọba ní máa sọ lórí ẹrú ẹ̀. Ẹlòmíì ọ̀lẹ ni àsìkò arówó, ẹlòmíì alágbára ni kò sì ní rówó. Káfọ́ mò ń ṣiṣẹ́, mo sọ wàhálà, mo kí ó mọ kàwé, mo sọ owó ní ìsọ̀lẹ̀. Ẹlòmíì bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n Allah ayọ́sọ̀kò lè tẹ̀lé mọ̀ ẹ̀sà tó bá ti wọ́rọ̀ ní sọ̀lẹ̀. Ìyẹn lọ́ fà á táàbù pé kí ló ti Nàìjíríà tá a kò sí Nàìjíríà tí kọ́ńtì mi ò sì ní dúkìá tó wà. Al-ma'adin al-ardiyya, àwọn ìsọ́nìsì ilẹ̀ náà fún wa Nàìjíríà, a ní petrol, A ní gáàsì, a ní ọ́ìlì, a ní rọ́bà, a ní nǹkan bẹ́ẹ̀ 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 tó pọ̀ lọ. Ilẹ̀ wa gẹ́gẹ́ ń rúgbìn fún ẹ̀ láì ní. Kí ni wàá sọ ọ́ lòlòsì? Ṣùgbọ́n gbà tá a máa lò, tá a máa ná. Èyí ni wàá jẹ́ àrò pé ṣé pẹ́sidẹ́ǹtì ni lọ́fàá ni àbáwárà rẹ̀ gbogbo alọ́jọ́ kan.
إنه كان بعباده خبيرا بصيرا.
Àsìkò díẹ̀ ni wọ́n fún wa kọ́dà 20 minutes ní òkè. Ṣùgbọ́n lára bẹ́ẹ̀ jẹ́ àlọ́ Haruna Ìṣọ̀lá káàkiri mú àkùrá ilẹ̀. Haruna Ìṣọ̀lá ó ṣe tíà ó sì wé nínú àwọn olórin táàkà pé olórin Yorùbá tó lẹ́kọ̀ọ́ tó gbogbo àwọn ẹlẹ́kọ̀ọ́ ayé gbọ́dọ̀ máa fún ní àwọn lẹ́yìn tó tí ò sí láyé mọ́. Oníbi tálágbára gbé ṣiṣẹ́ tí ò lówó lọ́wọ́ àwọ̀ tí ò yẹ kádàrá ògbóògùn
Tí ẹ̀mí ẹ̀kọ́ ó ṣòro láti yí padà, kúnlẹ̀ ẹ̀dá ó ṣòro láti yí padà.
àkúnlẹ̀yìn àẹ̀dá o àkúnlẹ̀yìn. Àfitúmọ̀ pé iná ńlá ẹ̀ tó tó rí sáré máa yẹ ṣáá owó yàtọ̀ bẹ̀rẹ̀. Nígbà tó wọn wá ní òun lòun kí á sì sílẹ̀ tó ń bá fẹ́. Òun lè fún kọ́pọ̀ kọ́ máa bù ú. Torí pé alágbára tí ń ṣiṣẹ́ tí ò lówó lọ́wọ́ rẹ̀ pé wáyà kìí nù. Yàtútù oríṣiríṣi ni wọ́n yà ṣáà ọ̀lẹ́ tí ó kàwé débì kan tó ti kọ́lé tó ti fẹ̀ràn wípé yàtútù nù. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ sàwá ní ṣiṣẹ́ mọ́. Sáà ní ṣètò. Sallallahu alaihi wasallam nígbà tá a lè wọ Màdínà. Awwal shay'in fa'alahu Rasul sallallahu alaihi wasallam. Nígbà náà bí kọ́kọ́ gbé ṣe ní pé ó pe àwọn Ansar. Ẹ̀yin Ansar Màdínà lórí ẹ̀yin tẹ́ mọ̀ nípa ilẹ̀ ẹ̀fún alẹ́lẹ̀ ká máa dáko. Mo pé pòfẹ́sọ̀ wa kọ́sọ̀ kan ní láti sọ̀rọ̀ nípa oko dídá. Ẹ̀yin tẹ́ mọ owó ṣe ní Màdínà, àwọn àmàhájì tó wà yìí wọ́n mọ owó ṣe ẹ̀yìn ojú sí wa. Kí ẹ fọ̀nà mọ́ àwọn tó tẹ̀lé ní wá láti Mẹ́kà kí wọ́n máa ṣòwò. Ànábì ò fàyè gba báárà, Ànábì fàyè gba iṣẹ́ ṣíṣe. Ìsìláàmù ò fàyè gba báárà, Ìsìláàmù faramọ́ iṣẹ́ ṣíṣe ìmọ̀lù ọ̀pọ̀lọpọ̀ láti fasayara Allahu amalakum wa rasuluhu wal mu'minun. Náà, àwọn ẹ̀yọ́ wá kàwé wọ́n kí wọ́n sì fẹ́ ṣiṣẹ́ wọn lágbára kí ló fà á yóò lọ́pọ̀ lórí ìjọba ìpẹ́tọ̀. Wọ́n ìdí ìsọ̀díyà wa ìṣòwò náà wá Nàìjíríà yìí ẹ bá mójútó ilẹ̀ ń bẹ̀ láti dáko. Là ń bọ̀ láti lọ ní wọn á ní igbó nílẹ̀ pẹ̀tẹ́ lọ́tún lọ́sì bí ó ṣe táwọn tó lọ kú wo bẹ̀ ní èpè owó bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ lè fi ṣe é. Àwọn tó sì kàwé jáde lẹ tí wọ́n mọ̀ nípa nǹkan ọ̀gbìn. Gbogbo ẹ̀kọ́ tí èèyàn kọ́ láyé lọ́rùn wa Nàìjíríà á ní àlùmáàlú ìsàlẹ̀yà. Èèyàn tó kájú ẹ̀ tó tábà fẹ́ dájọ́ bálẹ̀ básìkò tí máa ń á ní ìdí àwọn tó mọ̀ nípa àwọn pòfẹ́sọ̀ dókítà tí wọ́n kọ́ lẹ́gbẹ́jẹ́ Nàìjíríà ni. Á ní ìdí àwọn tó mọ̀ nípa àlàáfíà. Á ní ìdí owó owó owó. Á wà ní ìdí nǹkan lẹ̀ tí ó máa bí owó fún wa kò sí ìta nílẹ̀. Kí ló wá kò sí lọ́fà yìí? Ọlọ́run ti wẹ̀ fún àmọ́ náà. Egypt ń sin lápèjúwe ilẹ̀ wọn ní ọ̀rá tó ilẹ̀ tiwa. Wọ́n ń fún ilẹ̀ lónìí kí wọ́n tó lè irúgbìn bẹ́ẹ̀. Àwọn ìlú mìíràn wà bẹ́ẹ̀ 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 nígbà tí Èkó wọ́n tọ́jú ilẹ̀ wọn ni. Èyí tá à ń sọ yìí ọkàn tálíkà ó sì kan olórí. Wọ́n á lè sallallahu alaihi wasallam sọ pé kayfa ma takunu yuwalla alaykum. Kayfa ma takunu yuwalla alaykum. Bẹ́ẹ̀ bá ti rí láàfin olórí fún yín. Bàbá wọn bó Tinubu táàbọ̀ àwọn tó kọjá tá láti ìbúrú wọn náà làbú. Èyí ni ó jẹ́ àmọ̀ yìí pé àwa náà nǹkan kù sí wa là, nǹkan bàjẹ́ mọ́ wa là. Ànábì ní kayfa ma takunu bẹ́ẹ̀ bá ṣe rí yuwalla alaykum láàfin yẹn ọ̀gá fún yín. Ajẹ́ pé pàtí a ti hùwà tí ò dánú lé, ọkọ wù síyàwó, ìyàwó wù sọ́kọ, bàbá wù sọ́mọ, ẹ̀gbọ́n wù sábúrò, àbúrò wù sẹ́gbọ́n náà ní ọkọ̀ burú. Àwọn tí wọ́n nà yín lẹ́gba ààyàn wọn fún yín. Èyí ni ọjà àkọ́kọ́ wọlé wa wò ní sókè gẹ́gẹ́ bí àsìkò tí wọ́n fún wa. Á wọ ọ̀dẹ wa wò, táàbà fún bàbá Tinubu, kọ́lọ̀ fún bàbá Tinubu wa. Àwa náà kọ́kọ́ jẹ́ bàbá Tinubu nínú ilé wa, lọ́dọ̀ ìyàwó wa, lọ́dọ̀ ọmọ wa, lọ́dọ̀ ọ̀rẹ́ wa, láwùjọ wa, ní sóònù wa, ní local government wa, ní state wa, tó tó wá kan wo Nàìjíríà.
قال رسول الله صلى الله عليه وسلم: أربع من السعادة
Ànábì sọ pé nǹkan mẹ́rin ní Ní mú èèyàn sórí rẹ̀ láyé, ó dá lórí ẹnìkan pẹ̀lú ìyàwó, ó dá lórí àdúgbò, ó dá lórí state, ó dá lórí gbogbo kọ́ńtì.
أولها المرأة الصالحة.
Kí èèyàn fẹ́ ìyàwó dáadáa tó ti dáadáa fún ìyàwó kí ìyàwó ti fọ́kọ.
وثانيها المسكن الواسع.
Kí èèyàn wá ní ilẹ̀, ó nílé, ó sì kọ́ nípa tí ó dojú ká èmi náà ń bẹ láyé ìlú ọkọ nì. Tẹ́ wá wo Nàìjíríà wá ní sọ̀rọ̀ Alhamdulillah tí ìbá ṣe lé àdáni ẹnì kọ̀ọ̀kan ẹ lọ wo ní gbogbo mẹ̀kúnnù tó ní Nàìjíríà kò ṣeé rí. Ilé bí àwọn òkè ní ìdàdà mi tó tó lọ. Nígbà ọlọ́tọ́ náà tó máa yẹ. Olórí wo ló dé tààbù? Olórí wo ló lọ tá pẹ̀lẹ́? Nígbà ọlọ́wọ́ bá gbé mi wá ní ọ̀là tó ń tó kí ló fà á?
وثالثها الجار الصالح.
Ẹlẹ́kẹ̀ẹ́ta tí wọ́n yẹ kó lè láyé. Ká ní aládùúgbò rẹ̀ tó bu amọ̀nà pé báyìí ló ti wọ́n ti báyìí.
ورابعها المركب الهنيء.
Ẹlẹ́kẹ̀rin ẹ̀ ẹ̀ka wá ní nǹkan jẹ́ títí wa dáa. Àwọn ọmọ wa sọ láti wa ìjọ dáa ẹwọ ìlú ní sòfò kò sí amúnà kò sí fọkànbalẹ̀ kò sí security látara báyìí a fẹ́ pe àkíyèsí wa nínú ti Àdìsá Muhammad sallam àtàkùránì tó ń tọ̀ ká dákun ká ṣe déédéé torí pé àlìsílámù nínú wọ́sàt ẹ̀sìn ìwà níwọ̀n tí wọ́n sì àti wọn kíkí Ọlọ́run ní a ti yọ ara lọ. Tá a bá dé kí wọn tó bá tilẹ̀ wá ní àjòkó. Tá a bá lẹ̀ wá títí ká fi àdéhùn ká mọ̀. Á sì lè lọ ìmọ̀ ní sàbá ìrẹ́ ìsẹ̀bíkà. Làkàyè yọ tó bá sì ní yọ kò sí ìnira ní òsì ẹ̀sìn Islam. Má jà Allahu ìdí ní hàwàjì. Ọlọ́run ò fi ìnira kan sí lórí fún wa. Á jẹ́ kí àwọn ti lè wá ọ̀wọ́ lọ́wọ́. Lẹ́nu àṣọ tó kù yìí, Àlùkùránì tó sọ ń bò míì, àwọn àtàwọn àbí ànábìlẹ̀ tó máa dá ìsàlùmọ́ta máa dá yòókù kù. Wọ́n wà á wọ ànábìlẹ̀ pé kí ni ká máa ná, níbo ni ká ná sí, ká ní ká ná fún, èló ni ká ná. Tẹ́ bá ti gbọ́ máa dá yòókù kù masáyò àdìyà látàhálì ìkẹlìmọ̀. Kẹlìmọ̀ máa dá yòókù kù kí lá máa ná wọ́n tó bí àyà 13 fún wa náà lọ́wọ́ àti ọ̀gá tó tó. Àyà kọ̀ọ̀kan láwa béèrè pé àwọn tálíkà bí ànábì pé máa dá yóò fi kú náà kí làwọn ọ̀nà bàtà lówó. Àwọn olówó bí ànábì pé máa dá yóò fi kú náà kí ni káwọn ọmọ náà ń wó wa. Ànábì sì dáhùn gbogbo ẹ̀kọ́ àmì sọ́ọ̀tù bákàrà. Wọ́n wà káàkiri káàkiri nítorí àsìkò. Tí jẹ́ pé Ìsìláàmù yìí kọ́ dínú lẹ́kì sọ̀rọ̀ dẹ̀, dínú ìtọ̀díyà, dínú dáwùlà, dínú rahma, dínú ilm, dínú nur, dínú marhama, ẹ̀sìn àánú, ẹ̀sìn ìkẹ́, ẹ̀sìn ìlàwárà ló. Bàbá tiẹ̀ tó lè wo constitution Islam, tá a tó fi sínú constitution wa tá a lọ torí pé àsìkò tí ìmọ̀ àbòkí àmẹ ìjọba alágbára àwọn lọ́balọ́ba jọ̀hún àní ọ̀dà. Nígbà tá a ní ọ̀dà àwọn lọ, àsìkò míì tún dé dàgbàtòrí àtúndé àwọn sọ́jà àtúndé ọ̀dà. Òmíì tún dé wá di ẹ́ àti nǹkan ọ̀sìn. Ẹ̀jẹ̀ àgbẹ̀yàn fún ara bí atúnyàn dání, bí atúnyàn léèrè o. Tá a wá wò kọ̀sílà kẹta ti ká parí pẹ̀lú ìdí àsìkò. Ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn ní Àbújá, wọ́n béèrè báyìí rẹ̀ ní 1997, òun láti kó lẹ̀. Ọkọ̀ títà náà tó mẹ́ta á gbé fún àwọn oníṣòwò wa. Àwọn akọ bá àti wọn kọ ẹ̀yin aláwọ̀ jáde ìwọ̀n tí ó kù sí. À ń dáhùn ẹ̀ pé kí ló dé sí Nàìjíríà ọ̀dà làáfíà. Gbogbo Ọlọ́run ti fún wa àti ìsọ̀díyà ètò ìnáwó wa àdálàáfíà àti gbogbo ẹ̀kọ́ àdálàáfíà àti àwọn tó tó akẹ́kọ̀ọ́ jáde wọn ò gbádùn ìgbésí ayé wọn.
يا ربنا فيما تسير.
Nàìjíríà yìí kó lọ ń lọ.
أيا ساساتنا أين المسير؟
Àyà fẹ́ láti nà ẹ̀ mọ́ àdẹ́sítà.
أيا ساساتنا أين المصير؟
Ẹ̀yin ọ̀gá wa látòrí bàbá wa tó ló kù tèmi, níbo la ń lọ, mo lẹ̀ ń wà wá lọ, mo la fẹ́ gúnlẹ̀ sí. Káàjọ tó Nàìjíríà ní jẹ́ Áfíríkà ní níbi owó níná, níbi ẹ̀kọ́, níbi ilẹ̀, níbi dúkìá, kí ló dé?
علوا في نظامك أم علوا
Nàìjíríà sọ̀rọ̀ ga sí ní àbọ̀rọ̀ lọ́lẹ̀.
أنت تسكو من الرأيا أم تسير؟
Láti Nàìjíríà lọ òkè ní níbi owó níná àti dúkìá àbí ní lọ́lẹ̀.
ابن الأربعين بلا ظلام.
Níjọ́ tá a kọ́ yìí, níjọ́ tí àti 37 years ta òmìnira làkọ́ 1997. Ẹ̀wọ́n á wò láti jọ lọ sí yípadà ní àbí ń lọ rẹ̀ sí.
أي تداركوا العلو
Ẹ̀sùn.
Káàkiri ìdáwó mímọ̀ lọ́rọ̀ ọmọ Nàìjíríà jáde àtàwà yóò lọ ọmọ yọ ọmọ títí sáyé ó tún wá pa yunifásitì ní yunifásitì míì.
شؤون الجاهلية ترتديها.
Ìwà ìmọ̀kan, ìwà violence akẹ́rẹ́ yẹn ló pè. Òun ló wá ká Nàìjíríà ní pọ̀ sí. Àwọn tó tún kàwé láti mú dé àwọn náà tó di fọ́ọ̀mù wọn tó dára bọ̀. Tí wọ́n bá dá ìjẹ́ kí wọ́n ṣe.
فما له لبعلم ما يشير.
Ẹ dákun, kí láǹfààní mímọ̀, kí láǹfààní ẹ̀kọ́ àtọwọ́ táwọn òbí ná?
حياة الجيل في البلدان عسر.
Ẹ̀kọ́ kí dáadáa.
حياة الجيل في البلدان عسر.
Láìpẹ́ àwọn ọ̀dọ́ ọ̀wá ń fi ìnira sí. Ọmọ tí ọ̀fẹ́ mú kó mú kó, ọmọ tí ọ̀fẹ́ jáde jáde, àwa ní àwọn kìnnìkan pọ̀, àní àwọn kìnnìkan kúlù sí ní pọ̀ nígbà tó kàwé tó lè ṣe. Nígbà tó tẹ́ tẹ́ náwó nílẹ̀ tí ọ̀rọ̀ náà gbé gbà. Àyè tẹ́ wà wájú tẹ́ wà lókè ẹbẹ̀rù Ọlọ́run ẹ̀ bá wa bójútó. Kálá tó di Nàìjíríà kí ọ̀la àwọn tí ń bọ̀ lọ́la ọ̀dà ìtò ní lọ. Torí yọ́dà bẹ́ẹ̀ lọ kíkẹ́ ẹ̀yà ní tẹ́ bá dé ẹ̀sìn dáadáa. Ẹ gbìyànjú o, àmọ́ àwọn tó gbìyànjú pọ̀ ju àwọn tí ń gbìn lọ. Tí ẹ bá ti gbìn bẹ́ẹ̀ yóò ṣe.
من النعماء بالفقدان عير.
Kálukú wá di tálíkà ẹni olówó lọ́wọ́ máa tó fẹ́ fi ṣe mọ́.
دكاترة المباحث ليس تحصى.
Àwọn dókítọ̀, àwọn pòfẹ́sọ̀, àlèkà àwọn tó ń gbogbo láì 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 lẹ́nu lẹ́nu ni wọ́n wà.
بروفيسور السياسة هم كثير.
Àwọn pòfẹ́sọ̀ díẹ̀ ní bàbá kan sọ̀rọ̀, àwọn mọ́tò sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n. Bẹ́ẹ̀ kó obìnrin yóò sọ̀rọ̀, bẹ́ẹ̀ kó kékeré yóò sọ̀rọ̀, oyè pọ̀, wọn àrí iṣẹ́ bí sí. Wọ́n rí iṣẹ́, wọn ò rówó, àlàáfíà ò sí.
أبناء الأبناء يستجيرون.
Ǹjẹ́ wo ọmọ Nàìjíríà káwá da lágbe bí àwọn àdúgbò ní ìsàgbé kìí tí ìlú ọ̀dà tí wọ́n sáwá Nàìjíríà? Níjọ́ dá sí Ghana tó ká tí wọ́n sáwá Nàìjíríà, sẹ́gbọ́n kì í ṣe padà. Àlàáfíà ti ká àwa náà ká máa ká tó ń ṣe.
يروق معاشه أبدا يجير.
Màá ṣàwó.
يروق معاشه أبدا يجير.
Lójoojúmọ́ lọ́mọ Nàìjíríà máa ṣàgbé ẹwà àwọn tó ń lọ sí àkọlù káàkiri tó mú wọn. Ẹwà àgbákò tí wọ́n gbà, ẹwà wàhálà tí wọ́n rí, òfin ti ń dá wọn padà káàkiri ní sáàbì ìsáyé nílùú wa.
سباع الأكاديمي ماهرون.
Àwọn dókítà dókítà tí wọ́n jẹ́ akẹ́dẹ́mì bẹ́ẹ̀ ti jòkó yìí, agbára ìlú ẹ̀ tó jòkó mi kò sókò ló kan ní àná. Kálukú náà máa ti ṣe ó sì máa bí ó ti ṣe é.
ولكن السلامة لا تطير.
Ẹ̀ sálámàtà láti kọ́ ń sàlàfíà. Àtúntò ẹ̀kọ́ ta wá kọ́ káàdì ní ẹsẹ̀ káàdì ní káàdì sí kí ló fà á?
وإن ساءت ملائكة مطلوبي.
Táwa ní ìjọba lókè ọ̀dà ṣèkíá.
فإن طلبت زعامة للتطوي.
Ǹjẹ́ kàkà tó rí àná tó wá dá títí sọ́jà náà tó wá lọ́rùn tani ọ̀dà?
فأنشأنا حكومة ديمقراطية.
Àwọn akéwì democracy la fẹ́ ṣe kálukọ́ máa lọ àfẹ́bàjọ́ mọ́ àfẹ́ sọ́jà mọ́ àwa ní democracy wọ́n wá kérésì lọ́wọ́lọ́wọ́ báyìí.
فقد بنا سياستها أجور.
Pàtàkì náà ti
فقد بنا سياستها أجور. فقد بنا سياستها أجور.
ọ̀pẹ́ tó kúnlẹ̀ sí àtẹ́tà àti wá tọ̀wò àti àwọn ẹgbẹ́ síyáta rẹ̀ kọ́ òjò ni.
نيجيريا ذات مفارقة المعاني.
Gbogbo téèyàn ní lágbàáyé téèyàn ní ìṣèjọba Nàìjíríà ní sẹ́mi ìlú mi ò lè tó wa, kódà àwọn ìlú mi wọ́n ń yá tiwa lòtán ní sáyé ni. Ìlú mi ní Nàìjíríà ní àgbẹ̀ ní Nàìjíríà lórí. Epo Nàìjíríà èyí náà máa ń fi kí n wù yìí lọ. Kí ló dé dé bẹ́ẹ̀?
ويا طماع راعيها ينير.
Kí ló sọ àwọn tí ń bẹ lókè tó kojú kòkòrò?
حلول المشكلات لنا جليل.
Ìjọ wa jẹ́ solúsàn gbogbo ẹ̀ta fẹ́ parí ẹ̀sìn ní kí ni?
من الرحمن في القرآن خير.
Ọba àlejò ọlá ti sọ fún wa nínú Al-Qur'ani ọláwí ẹ̀kan láti bá ti tàbí àwọn ìnàkúnà wọn. Inna al-mubadhirina kanu ikhwana shayatin. Gbogbo àwọn ìnàkúnà wọn àyè èṣù wọn wa kana shaytanu li rabbihi kafura.
ودستور السماء لنا اتباع.
Ẹ̀rí kọ̀ǹtíṣàn tọ́lọ́run, Ọlọ́run ní landlord, òun ló ní ayé, òun ní lọ́ọ̀dù tó ní láì. Òfin tó wá ṣe ẹbí tí a bá bẹ̀rẹ̀ sí lọ́dọ̀ landlord yóò sá fún wọn ní constitution tí ó sáyẹ̀nsì wípé agreement pé àtúntò wọn sáyẹ̀nsì.
Ọ̀sìn tó máa wọlé, ọ̀sìn tó máa jáde, ẹ máa fọkọ́ lé, ẹ máa ṣe báyìí, ọ̀ sáyìn pé Ọlọ́run ṣe òfin fún wa àfàràmọ́ inú já máa dààmú láyé.
وطاب لقومنا ما طاب منهم، وطاب لقومنا ما طاب منهم.
Ká má bàa gbàgbọ́, àá gbé wákàtí lọ fáwọn ọ̀gá wa, wọ́n tún nǹkan síbẹ̀ láwọn sáǹfààní fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ tá à ń gbé ojú ọmọ akẹ́kọ̀ọ́. Wákàtí wa jáde àṣírí ayé ní ká ṣẹ̀sìn ká Ọlọ́run wá wí.
Àṣírí ayé ní ká ṣẹ̀ṣẹ̀ ká gbọ́lọ́hún gbọ́.
Bá tún wí,
Àṣírí ayé ní ká ṣẹ̀ṣẹ̀ ká gbọ́lọ́hún gbọ́.
ká sì iṣẹ́ owó, ká kówó lọ́wọ́, ká má sì sáwọn.
Ká ṣiṣẹ́ owó ká fowó lọ́wọ́ má ṣe ṣàwọn.
Ká sì iṣẹ́ owó, ká kówó lọ́wọ́, ká má sì sáwọn.
Ká ṣiṣẹ́ owó ká fowó lọ́wọ́ ká má ṣe ṣàwọn.
Àti ayé ni kí á ṣẹ̀sìn káwa gbọ́dọ̀ bí yẹn bá lówó tó ní mílíọ̀nù tó ní bílíọ̀nù tó láì mọ̀ tí ọba ti ṣẹ̀sìn yóò ṣẹ̀sìn torí bọ́n bá rí tiẹ̀ tó kà wọn rẹ̀ lẹ́yìn. Káwa ṣe sówó káwa sọ̀rọ̀ káwa má sàmù káàsì mọ́ nana kùnà ká kówó lọ́wọ́ iye kí ẹ tó ọba ní tọba ní nana kùnà ó ti ká gbèsè fáwọn ọmọ rẹ̀ ó ti dá fáwọn ẹbí rẹ̀ gbèsè tí ìnákùnà tà ní Nàìjíríà ti gbèsè sí wa lọ́rùn gbèsè sílẹ̀ àìsàn àtúnjẹ gbèsè síta.
Márààrún wáyé ẹni bá lè ṣe jàmá wa. Ayé á dára fún ọ̀run adára yóò ṣoríire.
Ayé adára.
Ayé á dára fún ọ̀run adára yóò ṣoríire.
Ẹ̀kọ́ tá a ní, ẹ̀kọ́ tá a kọ́ kò díẹ̀ sí lọ́wọ́ nínú sàbáńdà wà yìí, èyí tá a fi fún lẹ́nu. Ìmáàmù wa Sheikh Ibrahim ẹ́ bọ́n Adha, wọ́n fi léèrè pé yá Ibrahim,
سئل إبراهيم
qala rabbul alamin ud'uni astajib lakum. Ọlọ́run ní ẹ̀pẹ̀ ní ìdá inú ìmọ̀tà lẹ́bi wọlé mi sẹ̀. Kí ló dé tà àbẹ̀rẹ̀ náà tí ò dá wọn fẹ́ lé sí inú wọ́n fi Ibrahim fúnra àdé àmà bẹ́ẹ̀ gẹ́gẹ́ farabalẹ̀ gẹ́gẹ́ bí wọ́n á sì pé kí ni solution ní Ibrahim fúnra àdé àmà wí.
فقال إبراهيم بن أديان رضي الله عنه: ماتت قلوبكم عن عشرة خصال.
Ìtọ́ Ọlọ́run kọ́ máa bá. Ọkàn yín pọ̀ ní ọkàn yín gbàgbéra fún nǹkan mẹ́wàá. Nǹkan mẹ́wàá ní Nàìjíríà lájú nǹkan mẹ́wàá làwọn ẹlẹ́sìn kùnù, nǹkan mẹ́wàá làwọn olóṣèlú kùnù, nǹkan mẹ́wàá ní gbogbo aráàlú kùnù tí ò yọ rọrùn.
ادعيتم حب الله ولم تؤمنوا به.
Gbogbo aláàfẹ́ràn Ọlọ́run, àwọn àbírí fọlọ́ àrùbá ọpọlọ wa sí gbogbo tọ́lọ̀ náà fẹ́ kájọṣe pẹ̀lú ìyàwó, pẹ̀lú ọkọ, pẹ̀lú ọmọ àádó. Ọkọ ń lo agbárí fún ìyàwó, ìyàwó ń lo agbárí fọ́kọ, ọ̀gá ń lo agbárí fọ́mọṣẹ́, àwọn olórí ń lo agbárí fáwọn àwọn aráàlú la bá ti dìbò tán, wọ́n ti gbàgbé wa nù. Àfàwọn díẹ̀ nù wọn, àwọn tí ń ṣe kọ́ ló máa sọ wọ́n lè gbàgbé.
وادعيتم حب محمد ولم تقتدوا به.
Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ilẹ̀ ẹlẹ́fẹ́ ànábì ẹ̀yìn wà nábì gbàgbọ́. Ariwo nù, ǹjẹ́ nígbà náà ti ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ sáà ṣe ní? Nígbà náà ti ṣe pẹ̀lú àwọn ẹ̀ sáà ṣe ní àfikà lọ pọ̀ sí ànábì kí ilé ó lè tò, bí ilé ọ̀bá tó ìta ò ní tò ó di méjì.
وادعيتم حب القرآن ولم تعملوا به.
Ramadan ní mọ̀ níta àwọn gbọ́dọ̀ sí àwọn kó wà sí, ǹjẹ́ à ń lò ó orí mẹ́ta.
وادعيتم عرف النار ولم تجتنبوها.
Gbogbo aláàfẹ́ wọ ní tó bá lọ́wọ́ àjẹ́nẹ́dà, ọ̀rẹ́ àjẹ́nẹ́dà ní ànáwó. Àwọn mọ̀láìkọ̀ ya mọ́tò sọ̀bà náwó. Wọ́n ya mọ́tò rẹ̀ ọmọ àjẹ́nẹ́dà ní. Ìjọba lọ́mọ nígbà táyọ̀ náwó, kò sẹ́jọ́ náwó. Wà á lẹ́sìn ìjọba gbogbo wa. À ń ṣe inú ilé, à ń ṣe ń ta olórí sí fọ́mọ ẹni mọ́ ẹni sí fọ́lórí, àwa ló sì ta wa, àníyàn ń jẹ wa. Bí èèyàn bá tọ́ lọ́wọ́ yóò lò ó lọ́wọ́ kò ní má lọ́wọ́ àgbà mi.
وادعيتم حب الجنة ولم تعملوا لها.
Àwọn apá afẹ́wà jẹ́nà, afẹ́wà jẹ́nà, àṣìṣe àjẹ́nà, àjẹ́ ìlú ó tò, àjẹ́ ìbọ̀dà gbogbo wa lọ́jọ́ kan.
وتؤمنون بالموت ولم تستعدوا له.
Gbogbo aláàmọ̀ káàkùn jọ kan àwọn apalẹ̀mọ́ kú, torí ẹjọ́ palẹ̀mọ́ kú ni pé kó ṣe ìtàn kalẹ̀. Àwọn kan ní ṣe ìtàn, àwọn kan ní kọ ìtàn, àwọn kan ní ka ìtàn. Àwọn tí ń ṣe ìtàn, àwọn tí ń ṣiṣẹ́ lọ, Awólọ́wọ̀ ṣe ti ọlọ, Balewa ṣe ti ọlọ, Àsìkò ṣe ti ọlọ, Jákèjì ṣe ti ọ̀rọ̀. Bàbá wa gọ́ọ̀nà tí tọkọjá Lagos tó ṣe ti ọ̀rọ̀, ó sì ṣe tàn. Àwọn tó kọ̀ ti kọ́, àwọn tí ó kà ń kà lè wé. Ìwọ náà ṣe tanú lé rẹ̀. Ọmọ yóò pìtàn rẹ̀, ìyàwó yóò pìtàn rẹ̀, ìwọ náà pìtàn ìyàwó rẹ̀ ká ṣe dáadáa.
وتدفنون موتاكم ولم تعتبروا.
Lójúmọ́ là ń sìnkú, ọ̀rẹ́ wa kú, ẹ̀gbọ́n wa kú, àbúrò wa kú, àwa aláti sọ́kùn sẹ́jú kan tó ti parí wa ṣùgbà bí ẹ̀.
وترجون رحمة الله ولم ترحموا المساكين.
Gbogbo aláàrin tí àwọn Ọlọ́run tálíkà mẹ́rin ìjọba tí fi pa. Ìwọ́n dáná pẹ̀lú ìyàwó rẹ̀ ẹ̀ jẹun, àìsẹ́ ìjọ pàdé kíchìn ẹ̀ ẹ̀dùn ẹ̀ lọ kí ló tẹ̀ dáná kọ̀ sánú wọn. Àwọn olórí ọ̀sánú ọmọ ẹ̀yìn, àwọn ọmọ ẹ̀yìn náà sánú ara wa. Nǹkan mẹ́wàá wáyé ó gbà fún tẹ́lẹ̀.
وتعلمون الحساب ولم توقنوا.
Gbogbo ara mọ̀ yí pé a ṣèṣirò, a ṣe accountability wọn ju Ọlọ́run jẹ́ apalẹ̀ mọ́ fún. Àwọn ọ̀gá wa náà tí bílíọ̀nù bílíọ̀nù owó tẹ̀sí ẹ̀gbọ́n yẹ̀ tẹ̀ ní wọn tí ń túmọ̀ tí mo lọ́wọ́ àwọn onípọ̀. Èyí tẹ́ bínú gbà lọ́wọ́ àwọn èèyàn mo lọ́wọ́. Èyí tẹ́ wá lọ́dà kò tó yẹ tó lọ yá wa mo lọ́wọ́. Bó wàá ní bí ṣe pa bó ní àti ìjẹ wa àti ìpèsè àti ẹ̀kọ́ sì wá sí báyìí.
وتدعون الإسلام ولم تتمثلوا به.
Gbogbo ara jẹ́ mùsùlùmí àtàjò kó níta rẹ̀ ń bọ̀ yìí. Ẹ̀dá kan já yín padà tó délẹ̀. Òdìrí ní ń tá fẹ́ sọ ìṣẹ́jú díẹ̀ ọjà ṣàdúrà.
يا سلوى.
اللهم إنا نسألك في بلادنا هذا الرحمة الرحمة والعافية والسلامة والرضا منك كما باركت في مكة المكرمة وباركت في مدينة المنورة.
Abẹ́lọ́ ní ìlú yìí, abẹ́lọ́ àánú, abẹ́lọ́ àlàáfíà, abẹ́lọ́ abẹ́lọ́ kóyọ́ sí wa. Bó ti bàbá kà sí lọ́tà dé Màdínà.
اللهم أنزل علينا رحمتك في نيجيريا وفي رؤسائنا وقادتنا وزعمائنا
Báwa sọ àánú rẹ̀ kalẹ̀ sí Nàìjíríà. Gbogbo àwọn olórí wa, àwọn ẹlẹ́wọ̀n wa, àwọn tí wọ́n fi síwájú fún wa nílùú yìí àti ní Áfíríkà lápapọ̀ àti gbogbo àgbáyé lápapọ̀ ọlọ́wọ́ bá
وأهل البلد وفي أفريقيا وفي العالم كله يا رب العالمين. الدعاء على من بسم الله الرحمن الرحيم.
wájú wájú wájú.
وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
ألم يجدك يتيما فآوى وأما اليتيم فلا تقهر.
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
Gbogbo àwọn olórí wa yunifásitì yìí tí tó ti bẹ̀rẹ̀ ojú ní gbogbo àwọn alàgbà tí wọ́n káì lọ́kùnrin lóbìnrin tí ẹ̀ jẹ́ kí ìmọ̀ ọlọ́lẹ̀ àtàwọn tó ti dàgbà tó nífẹ̀ẹ́ yìí àtàwọn tó ń bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ ọlọ́ba fún yín o, ọlọ́ba pẹ̀lú yín o.
آمين.
Ètò tẹ́sí ní ètò àlùbáríkà yìí Ọlọ́run pẹ̀lú fún àlùbáríkà fún yín. Ìrànlọ́wọ́ tẹ́ mọ̀ ní ṣe Ọlọ́run bá ṣe fún yín o. Alámúnáṣọ́ àkọ́kọ́.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك.
Ọbẹ̀ láti bàbá pòfẹ́sọ̀ wa Mọ̀tọ́lá Bàtìmáṣí oṣù akáyí gbogbo èyí tí ẹ mọ̀ pé mo gbọ́dọ̀ dà pọ̀ ní kódà tí mo ń tẹ́ ilé òun báyìí. Má ti tẹ́ fún mi kódà ní ẹ̀sẹ̀ tí kò fẹ́ lọ ògbó ní àlàsíwájú Ọlọ́run. Ọjọ́ á ní àfa ọmọdé ìlú Marcus lọ́wọ́ àtàlùkọ́ àlàáfíà àtàlùkọ́ àlàáfíà gbogbo ẹgbẹ́ bá ṣe àdúrà àlùfáàjà.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين
إياك نعبد وإياك نستعين.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
عليهم غير المغضوب عليهم ولا
Wọ́n ní
الضالين.
الضالين.
bàbá PA president wọ́n wà ní Hakim Baba Ahmad alàgbà wa tí ń pọ̀ Ọlọ́run pẹ̀lú ní ọ ọlọ́run ìjọba náà lọ́run ní ọjà máa yọ lábẹ́ bàbá wa Tinubu ojú gbogbo àwọn tí ń ní àyè kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní state kọ̀ọ̀kan ojú lọ ministers ojú àwọn ọ̀rọ̀ gbogbo ní ọ̀sàdúrà fún èdè láti fẹ́ Ọlọ́run bá fi dáadáa Nàìjíríà bá fi sí lọ́kàn tó bá wà lọ́kàn yín tó yẹ sí tẹ́ ẹ bá fẹ́ sí àwọn tí gbìyànjú lọ́wọ́ ìwọ̀n òbí lọ́wọ́ wọ́n jẹ́ ní yóò kún fún yín lálàáfíà ilá àbúkọ́ yìí bismillahir rahmanir rahim ilá àbúkọ́ yìí.
آمين. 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 إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
يعبدوا رب هذا البيت. سبحان ربك رب العزة عما يصفون.
آمين. والسلام على المرسلين والحمد لله رب العالمين. كبروا الله، كبروا الله. Adúpẹ́ fún àwọn bàbá wa Sheikh Dawood Afáńlá Abdulmajid Eleha, kí Ọlọ́run jẹ́ àríwọ̀ pẹ́, kí Ọlọ́run jẹ́ dọ́gbọ́n fún wa lórí dáadáa. Èyí tí ẹ bá wa sọ náà ẹ ti sọ, ó tún dùn gbọ́, ó dùn gbọ́ yé sí àyè tó sọ mọ́ Ọlọ́run àti àlọ́ òfin Ọlọ́run tó ṣe Ọlọ́run ọba. Inshallah, we say I will move straight to the next item because of the paucity of time. But before we do that, we would also like to Mention that one of us will be, he has a poem for Sheikh, which will be coming forward to recite shortly.
Good to do that actually. Is one of our PhD scholars of Ummah here in University of Lagos. It is a very short poem for Sheikh. Should have been done before Sheikh did his resolution, but was just trying to manage the time. He is by name Yusuf Olamilekan Balogun, who has a poem for Sheikh. Bismillah.
السلام عليكم ورحمة الله وبركاته. إلى من يقود القدر كل نيابة، إلى ابن شتيمة صاحب القدر نوبة، the Vice President of Nigeria, Mr. Kashim Shettima, وجامعة من قادها فتحية to the Vice Chancellor of University of Lagos, ومالك أوتا صاحب التاج عزة, His Royal Highness Ọlọ́tà Ọ̀tá, وصاحب كرسي لنا طاب جلسة, the chairman of this wonderful occasion, the President, and to every dignitaries, my brothers and sisters, my fathers and mothers, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. أقول لكم أهلا وسهلا ومرحبا بكل لسان بل بكل جوارح. أقول لكم أهلا وسهلا ومرحبا. دليل سرور حل أحشاء فرح، وإلا إذا حل الضر خير ناسه إلى سر يدعو رادع للقبائح بكل لسان بل بكل جوارح. أقول لكم أهلا وسهلا ومرحبا. To I think Daud Afala بشيخ إلهي عندي بالطبع لما فتحه علما عميما نوافع لما أنتم من خير وراث نافع بكل وقار بل بكل تواضع. أقول لكم أهلا وسهلا ومرحبا بضيف كريم لا يرد نزوله. Oṣù alápàlẹ́ òun náà la fi kí oṣù tó ṣe pé láyé ọdún lójúlùwò. Ẹni tí ó bá fẹ́ pàdé rẹ̀ nígbà mi yóò sọ pé fún mi lásìkò díẹ̀. Àmọ́ ọ̀rọ̀ ọ̀tọ́ mi yẹn sọ pé fún mi lóṣù kan àbí kan tó fi jẹ́ pé bí lọ́ọ́ ti kẹ̀rí ní láyé ọdún lójúlùwò. Àti ọ̀rọ̀ tó ń dàbí kí bàbá àti kí gbogbo ẹni tí lẹ́ni kalẹ̀. Bíṣẹ́ àtà bàdà àrà ìyànàwó ìlànà ìbùsùrọ̀ ìtàbàdà ìlànà برمضان شهر الصبر إذ أتى أهله. أقول لكم أهلا وسهلا ومرحبا إلى جامع لاقوت أولي الجوامع أولى الجوامع. Àti kábọ̀ to our prestigious university, University of Lagos, the champion of universities in Nigeria, and not only in Nigeria, in Africa, you can also say it is one of the contemporary universities in the world. إلى منبع الأفضل خير المنابع إذا طيب بطيبات بطابع. Pàtó ti jẹ́ pé pàtó ti da òun náà láti kí tàbí kí ẹni tí ó da. بكل علوم طيبات بجامع. أقول لكم أهلا وسهلا ومرحبا. السلام عليكم.
Now, thank you very much. I would like to appreciate our scholar, a PhD scholar in the Department of Cell Biology and Genetics, and is also a scholar of Ummah in this university. And that's why a lot of times we talk about the fact that we should support the cause of Ummah so that we can increase the number of our Muslims that have postgraduate qualification from this university. This is an example. Yes, he is actually doing his PhD in the Faculty of Biology and Genetics, but look at the way that actually utilize the language of Arabic, to really respect and honor our father. May Allah subhanahu wa ta'ala continue to bless our brother. So right now we are moving on to